Ó ní kí wá bá òun lálẹ́ pé òun máa sọ mí dobìnrin.
Ọdún àwẹja wa tá a fẹ́ ṣe lọ́dún yìí, Tọ̀míwá ní òòrùn igba.
Kábíyèsí o.
Tí bá tiẹ̀ lè lóyún ẹ̀kọ́ ṣoṣo tí mo bímọ, ọkọ bóyá dé padà lẹ́sẹ̀kẹsẹ̀.
Bí ẹni ó di dandan kí wọn náà bímọ.
Wọ́n gbà bá lé lára ẹni.
Bàbá ẹ̀ ló níbí. Bọ̀yìn wá sọ pé bóyá kò kàn máa ṣí ilẹ̀kùn, kò kàn máa wọlé sọ́fíìsì mi bí ẹni pé èmi àti ẹjọ́ ń ṣiṣẹ́.
Fọ́fadà ẹ̀ ò lè gbé mi kúrò nínú ọ́fíìsì.
Pàrọ̀ pàrọ̀ pàrọ̀, kí ni prime tí bá tún rí ẹbí náà. When next tó bá rí mi tó bá tún mọ̀ pé o ò lè àdàlágbẹ̀dẹ mọ́ orúkọ mi, bóyá kò má kèmí mọ́.
Mi lọ láti sọ pé ó gbóyún egbèrè wọnú ilé, ó gbóyún ọmọ àlè, ọmọ tá a mọ bàbá ẹ, ọmọ tá a mọ ẹyẹ tó ṣú, àmọ́ ibi tó ti wá.
Tọ́mí wọ ọmọ alágbẹ̀dẹ àbí kí náà ń pè é?
Èmi lọmọ alágbẹ̀dẹ.
Ìwọ ọmọ àtọkọ bàbá lè jẹ. Ṣoré lè tí mo ṣe fún ẹ yìí, preamble ni o. Ọjọ́ tí n bá rí ẹ pẹ̀lú Fẹ́mi, máa sọ fún àwọn boys mi kó waste ẹ̀ dànù.
She had come, she has seen something significant that she needs to shed more light on. Mo kọ́ àmọ́ alápẹ̀rẹ̀ òkè.
Mentality àwọn ọmọ tálákà yẹn ṣì wà lórí ẹ̀.
Don't play with a naked fire, no matter the standards of slippers you wear, because gbogbo ara mi mọ̀ ṣàyí